Ogun Mohbad ó ti spread sọ́wọ́ Darosha, ọwọ́ Bella, ọwọ́ Satan. How do Shadi Naira Marley is actually advocating in that area tó don't know, ó fẹ́ make sure pé òun bá bọ̀bọ̀ yìí gba kínní ẹ̀, but who want to fight in that area? Mo máa ń sọ fún everybody, every host, ẹ má kà jẹ́ ká jókòó sórí Wùmí nìkan. Bọ̀bọ̀ yìí ti ní fucking money, owó tó lè tí bọ̀bọ̀ lè jẹ láti ìsìn títí gbà tó bá fi wà 70 years. Owó yẹn, wọ́n ti ń tamper owó yẹn. Tó bá fi lè ransack owó yẹn, ṣé mo kọ́ tó pè streaming ni streaming? Owó yẹn dàbí owó, ó dàbí oògùn owó pé èèyàn ṣaṣọ́. Mo ti email Banky W lórí kínní bọ̀ mí pé mo bú màá yẹn, mí pé mo bú bọ̀bọ̀ yẹn lórí Wizkid, gbogbo ẹ̀rọ play fún mi. Mo ti email ṣáà, kò síbi tí mi ti dé lórí Mohbad yìí. Bàbá Mohbad ní kó rìn gbogbo ìwọ afẹlọba lọ́yà. You have to do everything in private, transparency. Ó yá, ẹ wá gbé kàn mí, but if you go through court, wọ́n máa jẹṣẹ́ yín, wájú jẹrin yín.
Hello, Lenchi.
Yes sir, who is that?
Ẹ jọ̀ọ́, Gurexi ló ń sọ̀rọ̀. I don't want to take much of our time because I'm sort of engaged somewhere lórí hustle, personal hustle náà ni. But be as it may, I enjoyed the barrister that just gave us a very useful advice and information. And Ma, I will inbox you my number. Probably we'll talk behind, and I want us in private, please.
No problem, inbox me.
I will confide in you, and we are going to.
Trust me.
I will connect her with the senior as the most senior of the legal team. We are going to explain to him, and putting heads together brings a solution to a problem. But as I can tell you, the application for the whatever has already been submitted because Baba, what Baba wants, you see, there is a lot of misconceptions about the man.
Don't tell ẹ bá sọ pé baba want Ẹ dúró, ẹ sọ yẹn ní after tí wọ́n máa meet. Don't tell us baba wants that. See, let me tell you, there's something that we do.
Okay, Mr. Grezi.
Gracie,
Okay, ma.
Thank you.
there's something There's something we talk about, sensitive words. Ṣẹ́rí ibi tí mo mọ̀ máa gbé yín lọ sí.
No, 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 no. I'm not telling you. Hold on, hold on.
Baba, we don't want what Baba wants now.
Hold on, hold on. No, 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 no. What I'm trying to say is that who killed my son is Baba's priority.
That's it.
And Baba always say that, well, they can do whatever they want to do, the autopsy, the whatever they can do. That my mind is telling me that once I get the result of the DNA, the solution to what is giving me headache, that who killed my son, will be known. That he want to do the DNA and get to the root of the matter.
Ajáde.
Let me confirm the paternity first. Then I know where to move to.
That's
But madam, we are going to talk behind the scene, and if possible, you can connect Lenchi. Let's have a kind of thorough discussion that at least everybody we're open for learning and for proper direction. With God, at least
All things are possible.
Collective heads ló mú kinní yẹn débi tó wà yìí. We wouldn't have been where we are if it had been done by Baba alone or his family alone. But everybody, the entire public, ẹ má jẹ́ ká wo the other side. They are just èèrà tó kàn halẹ̀ ni. Nobody should hear their sound. Nobody, because now Wunmi is jumping to Baba that I heard one audio they said yesterday. One of them was telling us that, ah, aṣọ tí Mohbad ní kóun má fi léwu lórí, it was Baba that gave her. I think day before yesterday you were saying Malian whatever whatever.
Ó ti mú nǹkan yó.
Yesterday you jump to Baba. Tomorrow, that is to tell us that.
Ọlọ́run má jẹ́ kọ́mọ yẹn kó sì wọ ọjà ní àṣà rẹ̀.
Ṣe rí àdúrà mi ni mò ń gbà fún Wùmí wù, kò sí kan tó máa ṣọmọ yẹn.
Team are doing her more bad than good. Ṣé àwọn team ẹ̀ náà lọ máa kó bá?
Ṣé wá níbi tó ń dùn mí dé that people don't understand? Ṣé níbi tó ń dùn mí dé, a ní àwọn àgbà ọkọ tó wà nínú music industry. Mohbad, Don Jazzy sọ, ó ní ọ̀rọ̀ Mohbad òun ò fẹ́ dá sí. Just only one question.
Bọ̀bà tí mo mí lè bọ̀bọ̀ yìí.
But a lot of them are just trying to, wọ́n try láti dúró, wọ́n fẹ́ dá sí kínní, and I was like, what could be the problem? How strong will anybody behind this matter be?
Let me tell you, Guresi, let me tell you the problem. Then let me tell you the problem. Wọ́n ti sanwó Mohbad.
Why?
Okay, sir.
Wọ́n ti sanwó Mohbad tipẹ́ tipẹ́ tipẹ́. Wọ́n ti sanwó ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, but wọn ò mọ bó ṣe fẹ́ initiate kìíní yẹn. Number one, let me tell you something. Mo máa ń sọ kìíní kan, but people need to learn something. When ẹ má jẹ́ n dárúkọ, nígbà tó ní pé Prime Boy wá sínú ilé Mohbad, Prime Boy ló ń fẹnu ara ẹ̀ sọ pé Mohbad ti arrive, pé ẹ wọ̀ ọ̀rẹ́ mi olówó. Ìyẹn number one. Nígbà tí Mohbad ní, ah, ṣe mọ̀ pé àwọn people máa ń yọ sí mi, jẹ́ ń gba bodyguard. Ó ní má gba bodyguard, ó ní díẹ̀, Prime Boy ti wà ń bíbà, ó ní problem. Prime Boy yẹn gangan fúnra ẹ̀ ló dé Kòròdú tó sọ pé ẹ̀rù ń bà òun láti jáde, tó ní láti lọ pe ẹ̀gbọ́n kan láti wá mú jáde ńbẹ̀. Ìgbà tó mọ̀ pé ìta ò dá, ó ṣe jẹ́ kí Mohbad lọ lálẹ́ ọjọ́ yẹn. Sórí tó bá fẹ́ help Mohbad lálẹ́ ọjọ́ yẹn, ó yẹ kó help ẹ̀, ó yẹ kó help ẹ̀.
He said it. He said it.
Ó sọ.
Ó ní nítorí Mohbad, ó ní reaction Mohbad, ó lóun ò tiẹ̀ mọ̀ pé irú kíní yẹn lè ṣẹlẹ̀. Ó ní tóun bá wà pẹ̀lú Mohbad, tóun bá tẹ̀lé lálẹ́ ẹjọ́ yẹn, ó ní òun ò tí ì rí ẹni yẹn tó lè hurt àbí tó lè harm.
Irọ́ ló pa, irọ́ ló pa, Gùrẹ́sì.
Well,
Ó ṣe lọ pé bàbá, ó ṣe lọ pé ẹ̀gbọ́n tó wá help ẹ̀, ó ṣe lọ pé ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n tó wá help ẹ̀ jáde nígbà tó sọ pé òun máa tẹ̀lé Mohbad.
Ẹ wá lẹ́yìn Pẹ̀lú Ṣẹlẹ̀ after that show, kò tí ì sí anything tó stage ikú to Mohbad.
Àtọ̀ Àtọ̀.
Mo ń sọ Ẹ máa gbọ́, mo fẹ́, I want you
Tó tó stage.
Ńgbà tí ńgbà tí Mohbad lọ, ó filẹ̀ stranded ló ṣe pé ọlọ́kadà.
to understand something. Ọ̀fílẹ̀ stranded nínú Ọmọlọ́mọ sọ pé òun fẹ́ gba sórí, ọmọlọ́mọ sọ pé òun fẹ́ gba bodyguard. Ó ní pé ìwọ wà nílẹ̀ fún un kó má waste owó. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní kó má waste owó. Mohbad máa ń gbé security rìn ní anywhere tó bá ń lọ.
No, ó dà pé army wà pẹ̀lú wọn o, according to Prime.
Army kan ló wà pẹ̀lú wọn, àwọn tó ń guide, àwọn tó wà nínú show yẹn ni. If Mohbad is going anywhere, army máa ń tẹ̀lé, bodyguard.
Bẹ́ẹ̀ kò sí nǹkan kò sí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní show yẹn, má jẹ́ ká.
Ìtàn
Ẹ ó wọ ó délé láyọ̀ àtàláfíà náà.
Prime Boy might have, Prime Boy might have a little a little or some some level of blame, but not
Did anything happen to Mohbad to the show that is threatening to his life?
But ó délé láyọ̀ àtàláfíà náà.
attack on that on that on that Ikorodu show.
Kò délé, kò délé, kò fara pípé délé, kò fara pípé délé.
No, àdúrà sọ pé ó délé.
Àní kò fi ara pípé délé, ẹ lọ kọ́ sílẹ̀ sẹ́.
Ah, wọ́n ní ó rìn délé.
Ah.
Everybody claimed he came home. Ó délé fúnra rẹ̀, wọn ò gbé.
Fúnra rẹ̀, kò sí nǹkan tó ṣe é.
Àní Mohbad ò fi ara pípé wọnú ilé yẹn.
Àdúrà ní ìgbà tó dé, ó ní kó mú fóònù wá sókè, ó dẹ̀ tún jẹ́ indomie.
Ti ṣe léṣe kó tó wọnú ilé yẹn.
Ok, Mr. Lenchi, tẹ́ bá ní kò fara pípé délé, ṣé ara pípé kọ́ ló fi ń bá Wùmí jà gbà tó ń lọlé padà yẹn?
Ẹ wọ, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, later ní gbogbo yẹn. Ah, gbogbo kíní ẹ̀ ti ṣẹlẹ̀ before.
Kò sí nǹkan kan tó ṣe ní show.
Ẹ ní sùúrù náà, ẹ má
Ẹ má jẹ́ ká mix
Abẹ́
yẹ ká máa da ojú
ẹ̀
step tó lọ abẹ́ step tó lọ gbé sí yẹn, ṣé wọ́n gbé wá látòkè sí abẹ́ step ni?
ọ̀rọ̀ rú.
Ah, ẹ dẹ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ wọ, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
No, you don't mix am together.
But wọ́n ṣe wọ́n ṣe stain of blood lórí bẹ́ẹ̀dì òkè.
We are talking about the show.
Okay, ẹ jẹ́ sọ̀rọ̀ kan sìn. We are trying to brainstorm.
Yes.
Ṣe rí sensitive area lélẹ̀ that Prime Boy fún rẹ̀ gangan fún rẹ̀, ó ní láti clarify, kó ṣe clarity fún wa because ó kàn ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn ni.
Ó máa No. Tó bá dé, ẹ máa gbọ́, tó bá dé coroner, all this will be said. Even gbogbo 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 mix up tó ń ṣe, gbogbo mix up tó ń ṣe níta yẹn, I am not in support of it.
Will be said. So mi fẹ́ bẹ̀rẹ̀ ní lọ́wọ́ ẹ̀.
I expected him to be quiet.
Thank you.
Give us, leave us, leave us, let us be in suspense for what you will say, because by now your words, if those your cards are being put together, kò ṣeé join papọ̀, because but when you get to coroner or you get to court, questions, critical questions and constructive questions will be asked that the dot máa lè ó máa ṣe join vindicate you, either to vindicate you or to expose you if you have anything.
Thank you. Thank you. Thank you. Ó máa ṣe join. Oh, thank you. Kẹ̀rẹ́sì ò ṣe gan.
So I like the way Spending is behaving. He has been quiet.
Ó ṣe.
He only came on board. He only came on here online láti sọ pé, "I thank you, I appreciate you for what you did, for bringing me out. I thank you," and that's all.
Gùrẹ́sì, Gùrẹ́sì.
Ok, ẹ jẹ́ ká wo kinní from this angle.
Gùrẹ́sì. Ẹ̀dúró, ẹ̀dúró mà, ẹ̀dúró mà. Gùrẹ́sì, wọ́n ní kí èmi lọ mú nọ́ọ̀sì wá, kí n lọ mú píṣọ̀ ẹ̀ wá. Ẹ wá fẹ́ kí ẹ fẹ́ bà case jẹ́, ẹ fẹ́ bá create content.
Ẹ ní the content mọ́, everything ti wà okay.
Ṣé ní gbogbo àwọn tó ń interview àbí tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Spending àbí Prime Boy publicly yẹn, wọ́n wá content ni. I will I will forever and always, barrister, I don't know if I'm wrong, kick against somebody who has been alleged to have done something, granted, after granted a bail, a freedom on bail, administrative bail.
Content wo wà?
They granted him an administrative bail. Not that the case is dead, the case is still very much alive. That it was alleged of. Then you are coming to public to narrate or to try to use your mouth to clear yourself. It's not done.
It's not done.
It's not done.
But to me, I feel if he is not confident that his hands are clean, he will not do that.
No, madam. She's trying to be forward.
Hello, ma. As a barrister, either his hands is clean or not.
Ah.
Look, even if police come to your house to arrest you, either wrongly or rightly, they will tell you.
You have the right to be silent. I know.
Silence. You don't need to say anything.
Because they didn't say whatever you say will be used to you, will be used against you at the police station. At the very end, even they are not sure they will charge the person or not.
At the very end, in court.
They are saying whatever you say now shall be used, could be used against you in the court of law.
On court of law, simple.
In the court of law, oh, bóyá ah, òun bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n fún 500,000, má.
Gurexi, Gurexi. Please, sir, just listen to me. Ẹ jọ̀ọ́, Mr. Lenchi, listen. Wọ́n ní ẹni tí ó bá sọ ara ẹ̀ ní só ti ń rò.
Ẹ o.
Now, ẹ jẹ́ ká mú báyìí. I don't want to speak much of Yoruba because of this group. See, the African science that was performed at the graveside of Mohbad, who did it?
Hello, ma. Hello, ma. I am 100% sure ikú Mohbad, Wunmi has a lot to tell us. Ẹ fi Prime Boy lẹ̀. Ẹ fi Prime Boy lẹ̀. Prime Boy case is just to clear nothing happened in Ikorodu.
Ẹ ẹ jọ̀ọ́ sà, mo ní pé African science yẹn.
A lot. Ká tiẹ̀ tó dé African science, a lot transpired.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Normal normal, gbogbo wa ní Yorùbá náà. Tí ẹ̀mí bá ṣèṣì bọ́ lọ́wọ́ èèyàn, tó yẹ pé bóyá mistake lẹ́nu yẹn ṣe, àbí pé ó mọ̀ọ́mọ̀ ṣe. Tẹ́wù dẹ̀ ń bẹni tó ṣe iṣẹ́ yẹn pa, òun ò fẹ́ pé kí òkú yìí jà o. Wọ́n á ní wá lọ ṣe báyìí báyìí báyìí. Ohun tí ó ṣe níbi graveside yẹn ló á ní kó ṣe. Ẹ béèrè lọ́wọ́ anybody tó bá jọmọ Yorùbá.
Ẹ wo, Sherry.
Ok, kò ṣe jẹ́ pé àdúrà ló ṣe é, kò ṣe jẹ́ pé Dàrósà ló ṣe iṣẹ́ yẹn, kò ṣe jẹ́ pé Prime Boy ló wá ṣe iṣẹ́ yẹn, kò ṣe jẹ́ pé Spending ló ṣe iṣẹ́ yẹn, kò ṣe jẹ́ Lifestyle ló ṣe iṣẹ́ yẹn.
Hello, ma,
Ó ṣe jẹ́ Wùmí ló wá gbé performance of that thing ló gbé ṣe níbẹ̀ yẹn. Are you kidding me? Òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ náà.
Ó ti sọ̀rọ̀ ẹ̀.
Kì í ṣe Wùnmí nìkan ni ó ṣe o. Ṣe mọ̀ pé ẹ̀gbọ́n Wùnmí ló fún Darosha ní aṣọ yẹn tí wọ́n fi kíní kíní black yẹn sínú aṣọ yẹn.
Gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ẹ̀ lọ gbọ́dọ̀ perform right yẹn tó bá fẹ́ kókú yẹn jà. Ṣe é rántí pé there was one video tẹ́ pé àwọn journalist kan wọnú ìlú kan lọ lábẹ́òkúta tán lọ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ màmá arúgbó kan? Ìyá yẹn dẹ̀ ń fi yé wọn wípé kò ní jẹ́ kí òkú yẹn kó pẹ̀yìn dà, kò ní rántí wá mọ́ láti wá jà.
Mo ń gbọ́ yín mà.
So àwọn journalist yẹn wá sọ pé, but ìjọba wa ní kán lọ wú sàárè yẹn, pé wọ́n ti lọ wú. Màmá yẹn ní ẹ wọ́n wú oníbẹ̀ ni wọ́n wú ní à wọ́n á délé bá. Nǹkan tí ìyá yẹn sọ nìyẹn, pé wọ́n á délé bá òkú yẹn, wípé ó tún wá sọ pé àṣírí wọn ò dẹ̀ ní bò mọ́. Ṣọ́rọ̀ tí sọ̀rọ̀ ẹ̀ báyìí, àbí kí la ti fẹ́ sọ?
Ọ̀rọ̀ ti sọ rẹ̀, torí ẹ̀ náà ṣe sá kúrò nínú ilé tí wọ́n ṣe lè sínú ilé yẹn mọ́.
Nigerian police, Ọlọ́run jù yín lọ. Sanwó-Olú, àjùlọ Ọlọ́run lórí yẹn. Òun ti ṣe tán gan kó tó mọ̀ pé ohun tó ń ṣe yẹn àṣìṣe ni. Ìyẹn Sanwó-Olú. Wọ́n ní Nǹkan tí ọtí bá bá nínú èèyàn ló máa ń pààyàn mọ́.
Àṣìṣe ló ṣe náà.
Ìgbéraga wà nù Sanwó-Olú.
Àwa ń bẹ.
I go do, I go show, I be powerful. Ó wà nínú ẹ̀.
Ẹ mọ̀ kan Ẹ mọ̀ kan wà.
So òun lọ́lọ́run wá lò.
Mistake ni wọ́n ṣe. Mistake ni wọ́n ṣe.
Sanwó-Olú yẹn lọ́lọ́run lò láti fi da iṣẹ́ Wùmí rú.
Wọ́n fẹ́ wú kinní yẹn. Mà ẹ mọ̀ kan ni mistake tí wọ́n ṣe, àwọn rò pé àwọn fẹ́ impress Nigeria.
Nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tọ́lẹ̀ yẹn ti sọ.
Impression ló fẹ́ wọ́n fẹ́ impress wa ni pé òun ṣiṣẹ́.
Ipò òun lágbára, I can do, I can undo.
But yes, mistake tí wọ́n ṣe yẹn has been a very great work for us and Mohbad.
No, ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Akínwùmí Akínwùmí
Kò lè mọ̀.
Yes sir, yes sir.
Akínwùmí, Ṣe rí nígbà tí wọ́n ṣe election tán, we still have the agitation of the opponent, but Mohbad wá lọ bọ́ sí category yẹn. Now everybody wá jáde ní on that time, ẹ̀rù wa ń bà wọ́n. Police yẹn gan sọ, ó ní, "I was with my arm," ìbọn, everything ti wà lọ́wọ́ wọn, pé tó bá máa sọ di EndSARS mọ́ àwọn lọ́wọ́, àwọn ready láti fire. But àwọn boys kan tún wà tó ṣe fídíò lọ́tọ̀, máa lọ wá fídíò yẹn. Wọ́n ní àwọn máa lọ fi kerosene bomb wá lọ jù sílé ilé Naira Marley. Time yẹn, ẹni tó bá máa rí picture Naira Marley ní kínní, ó lọ viral gbà yẹn. So àwọn boys ti prepare kerosene kínní after Mohbad this thing, wọ́n wá lọ jù sórí sílé ẹ̀. But Sanwó-Olú wá gbé kínní yẹn jáde pé okay o, a máa exhume Mohbad. Everybody wá calm down. Nígbà tó ó dé, everybody tún gbóná, wọ́n ju Prime Boy sí wanted. Ẹjọ́ ṣá ẹ̀ lè gbé pick up yín kẹ lọ sílé àwọn ilé àwọn Prime Boy, kẹ lọ gbé Prime Boy ńbẹ̀. Ẹ wá tún fi yẹn mú àwọn èèyàn mọ́lẹ̀. Ìgbà tó wá nípa àwọn èèyàn ò sọ̀rọ̀ ẹ̀ mọ́, oníwó ṣe wá dákẹ́, everybody dákẹ́. Sanwó-Olú yarí, everybody wá dákẹ́, Wùmí náà dákẹ́. Nothing is happening for 5 months. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló wá ṣí tí gbogbo tó wá fi dàrú báyìí.
Lenshi, sorry, Mr. Lenshi. Ṣe rí pé mo Sanwó-Olú is very, very arrogant as what she said now.
Very very arrogant man.
Òun lọ́lọ́run lò Ọlọ́run fi tú Mohbad sílẹ̀.
You told us that you have called DSS and police to investigate in this matter for 5 months, 5 good months. Ẹ dẹ̀ ń tí orí wa bó ṣe wù wá. Ẹ ṣe autopsy, ẹ ṣe toxicology. And secondly, I want to ask you, Mr.
Wọ́n dẹ̀ purọ́ Wọ́n purọ́ ju kí ló dálẹ̀ lọ.
Lenchi, how is it true that Falana has back up from this case? Is it true?
Yes, 100%.
100%. So definitely, if it is 100%, there is no case for Falana fight.
Bọ̀dọ̀ ní bàbá alájẹ kan bá kárí àwọn jẹ́.
Ó ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Yes, there is no case for Falana to fight.
Sam Sam yẹn, ó ti jẹ́ kó wọ́n ti lọ sọ̀rọ̀. Ìgbà tí máa yẹn ní pé kí ẹ̀ńbẹ̀lẹ̀ǹbẹ̀ kó pè òun ní after issue ẹ̀. So what we notice in that place ni pé they have talked to Falana. Falana dẹ́dẹ̀ ti ríbi tá ọ̀rọ̀ ń lọ, wọ́n parọ́ fún màá yẹn ni. Wọ́n parọ́ fọlọ́pàá náà ni. Nígbà tí Tonto Dikeh wọ́n fún wọn, in fact, can you imagine, akọ̀ wọn police pé wọ́n wà bias ni o.
Ẹ tiẹ̀ máa gbórúkọ Èèyàn lórúkọ gidi kò lórúkọ gidi jẹ́ láyé mi.
Wọ́n ti ṣe mistake already. Police ṣe mistake already.
Àfi tó ń tó
Wọ́n àti wá yọra wọn kúrò nú ẹ̀ ló wá di problem.
Oríṣiríṣi.
Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó ló fa wàhálà yìí. Kádẹ ti mú justice for Mohbad yẹn, ẹ ti mú dání dáadáa, tẹ̀dẹ̀ ń fún wa ní corresponding, we will not have problem. Ẹ wá wọ́n fún yín department ní pàǹtí ní pé ìbẹ̀rẹ̀ tí máa ṣe investigation, ẹ máa pe àwọn èèyàn. Ẹ̀yin wá dá ọgbọ́n yẹn, ẹ lọ ń béèrè, ẹ lọ ń ná casket ní ẹ tí wọ́n ń plan. Àwa Nàìjíríà dúró and dúró de justice, ẹ̀yin tí ń plan bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sí Mohbad. Ẹ ti lọ ń wá casket already. Nígbà tí show yẹn wá bẹ̀rẹ̀ dáadáa, ìyá Mohbad wá sá lọ pé òun ti lọ bá IG. IG ní pé kí ni òkú òsì bíbá náà, kó fún un láàyè kóun lọ bury Mohbad. Ṣé mọ ìdí ni? Àwọn tó set up gbogbo kíní yẹn nìyẹn. They are not working with the public anymore. Àwọn Wùmí ni wọ́n bá ṣiṣẹ́ time yẹn.
Ṣé mọ̀ pé ìgbà tó kọ́kọ́ lọ sí inquest yẹn, tó ń tó Dike, there was one video tó jáde tó lọ ń kí fún bàbá Mohbad pé wáyé tó lọ fún pé ó rẹ́jẹ̀.
Mo sì ń bọ̀ nbẹ́ nígbà tí ìyá Esabod wá jáde.
Wọ́n delete video yẹn. Ó ń kí fún bàbá ní bàbá tó ń bá bàbá yẹn sọ̀rọ̀ yamayama tó Dike, what a name.
Ìgbà tí ìyá jáde
Orúkọ yẹn gan ó ń irritate èèyàn.
Ó máa jẹ́ ó máa jẹ gbẹ.
He said, after I begged Baba not to talk.
Tó
Yes now.
He said, after I begged Baba not to talk.
Ó ń kí fún bàbá yẹn, mo rí fídíò yẹn.
Kí ló dé tí bàbá ò ṣe ní sọ̀rọ̀?
Bàbá yẹn wọ àǹkárá, ó dẹ̀ ń bá bàbá yẹn sọ̀rọ̀ yamayama pé kí ló dé tó fi lọ sọ̀rọ̀ ẹ̀jẹ̀, pé ṣe báwọn ti sọ fún pé kó má sọ̀rọ̀ ẹ̀jẹ̀.
Mohbad ló fún bàbá ní blow. Mohbad ló fún bàbá ní blow látẹ̀yìn, kò mọ̀gbà tó fi sọ. Ó fún bàbá yẹn ní, ó fún bàbá ẹ̀ ní blow. In fact, Ìfọ̀tí yẹn, ẹ mọ̀ pé blow
Ìfọ́tí reset.
Let's wait.
yẹn, ẹ mọ̀ pé blow yẹn bí atẹ́gùn ni. Ẹnu bàbá kàn ṣe báyìí.
Let's wait.
Wúù, ẹnu bàbá.
Wait, let me take your mind back. Let me take you to OG Baba. The first day of that burial, do you know that it was OG Baba that interviewed Baba?
Please, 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 please. Hold on, hold on, hold on, hold on. I want to laugh. I want to laugh small.
Wait, wait. OG Baba was the one who interviewed Baba. And they now call that boy that why did he interview Baba?
Àwọn aláyé bàjẹ́.
Oh, that interview. They want to find out. You see that first one, ó lè ní wọ́n. They want to create content. Ó wá fi gba bàbá yẹn jẹ́. Àwọn ló fa problem sí máa yẹn lára. They are the first person that caused the problem because the intention Is to see how the reaction of Baba. Now, when they get the content, they now modelize it and change it. That ẹ wo Baba tó lọ sin ọmọ ẹ̀. They now change the narrative. Now, when Iya Mohbad now came out,
Wọ́n kò dà lé lórí.
Let me explain this interview to you. That guy interviewed Baba after the burial. OG nìkan àti kí náà porúkọ ẹ̀, Cute Abiola tó jẹ́ celebrity tó lọ síbẹ̀ yẹn. OG was there and OG wá interview bàbá pé, "Bàbá, kí lẹ rí sí ikú ọmọ yín kiri kan?" Bàbá yẹn sọ pé wọ́n ní quack nurse, bóyá quack nurse tí wọ́n pè òun ni ó fún ọmọ ẹ ní abẹ́rẹ́ tí ò yẹ kó fún un, nítorí kò tiẹ̀ yé òun kìnnì kan kìnnì kan. They now started harassing the boy that why are you interview Baba, because they want that thing to just bury that way. Àwọn wá fẹ́ máa attack Baba. The first attack they gave Baba was to use the internet against that man, because wọ́n mọ̀ pé bóyá wọ́n ti sọ fún wọn pé Mohbad ò ní jókòó, ní pé ó máa ṣòro gidi gan, wọ́n ti ṣe, wọ́n ti ṣìṣe. So they now force to use that narrative of using that internet. If you can hear Berekete told Baba, said, "Baba, they use internet against you and that community elder."
Thank you. Mo mọ̀ yẹn, another one.
So that is where Baba's problem started from.
Form.
Na pé, ah, baba lọ kú sí ọmọ ẹ̀ kíní kan kíní kan, but they don't want OG Baba to release that interview. If we can get the interview of that first interview, that was the first interview. The next one was the second day tí wọ́n sọ pé bàbá, wọ́n sọ pé kíní kan báyìí báyìí báyìí, but OG was the first person to interview the baba tí wọ́n sọ pé bàbá ó fẹ́ jogún.
You are right. They use the internet against that man. They, in fact, what try, what change narrative? They change audio narrative, which is good. But look at where we are today. That is why mo ní kí bàbá má lọ sign anything. Wọ́n máa ṣe delay tactics. The judiciary system in Nigeria is the most useless.
Lẹ́sìn in the first coroner inquest they went, The Baba Mohbad went and Iya Mohbad went.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
One of the people that went there asked them when they are saying they will they will make sure this case get to 15 years and Liam will still be the owner of the property.
Kí bàbá fi ọ̀rọ̀ yìí lẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ handle ẹ̀.
Oh yes now. Ah ah. Ṣé èmi ló sọ fún
They said they will do it to the extent that 15 years they will have not gotten that justice and Liam will get over that property.
Adjourning system ó pọ̀ Nàìjíríà. Kéèyàn fẹ́ gba passport, ó ṣe mistake, ó fẹ́ gba passport yẹn for one year, wọ́n sọ di 4 years mọ́ ẹ lọ́wọ́. Ṣé àdè bọ́ àwọn people yẹn ò gbọ́n ni? Wọ́n fẹ́ kí n san 5 million yẹn tó wọ́n mọ̀ pé mo need the passport yẹn, and I pay the money. Ẹ wá ẹ̀ṣẹ̀ wá ń sign, ẹ wá ṣe judgement within 30 minutes, everything there resolve. So Nigeria is a place of where they will tell you this is white, but when you go back, they will tell you it's black.
Mo pray
I'm begging Baba, Baba should use common sense in this thing.
Tí case yìí bá wọ civil, tí ó bá wọ civil court, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní lè handle ẹ̀ mọ́.
In your front, they will be telling you it's black. When you are seeing white in their front, they will be telling
No,
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní lè handle ẹ̀ mọ́ because once the court start to adjudicate on it,
you it's black.
No, they will change will change them lọ́wọ́.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will have no power to do anything. They will say the case is in court, let's leave it for the court.
Let's leave it.
30 years Liamid máa di 30 years, ó máa jọba níbi ibẹ̀ yẹn, ó dẹ̀ máa jẹ ogún ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni now, wá delay ẹ̀ fún 15 years.
So kọ́ ní sùúrù, wọ́n ní pé Sùúrù, sùúrù ni ọ̀rọ̀ yìí ni.
Ọmọ ta ló máa ṣe justice for Mohbad in 15 years? Baba should go and do it privately. Tí Wùmí bá ní ìdí bàbá, come to the private lab.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe ní agbára Ọlọ́run.
There's no big deal, no big deal.
Because
Wá sí má lo court.
he is a registered arbitrator. And as at now, as the case is now, he can adjudicate. He himself can just preside over it. Not adjudicate, sorry. He can preside over that case and do the needful, use his connection and do the needful. And if he is doing it, nobody can stop. All I pray is that he will get it done. It is the fastest way to get this justice. Because the moment tí bàbá bá lọ sign any court paper tó lọ wọnú court lọ, tíbítibí náà máa fi ba gbogbo ẹ̀ jẹ́ o.
Wá bá gbogbo ẹ̀ jẹ́. Who is the one? Ta ló fẹ́ nurse picture? If you want nurse Ẹjọ́ tó lọ́lọ́, ẹjọ́ tó lọ́lọ́, dúró.
Táwọn ló máa send àgbà wa.
Ẹni tó bá fẹ́ nurse picture, Ẹ tẹ wà lẹ́kọ̀ọ́, ẹ lọ sí Pàǹtí. When you get to the board, ẹ máa rí board yẹn, ó wà lẹ́gbẹ̀ẹ́ corner ńbẹ̀ yẹn tí Westo ti lọ bẹ̀ already. Ẹ lọ gba picture yẹn lọ́wọ́ Westo. Ẹ máa ní kó lọ yà fún yín lórí board. Èmi ò ẹ má béèrè picture lọ́wọ́ mi, ọ̀rọ̀ rúnrún rẹ̀ ń béèrè lọ́wọ́ mi.
Bá wálé lọ́njọ́
Wá justice, ẹ̀yin ń béèrè nurse.
Ẹgbẹ́ hospital.
À ń sọ pa justice, ẹ̀yin wá nurse. Nurse, kí ló fẹ́ fi nurse ṣe? Kí ló fẹ́ ṣe fún yín? What is nurse gonna do to you?
Lẹ́sìn.
Spending is there.
Lẹ́sìn.
Ẹ dúró, spending is there. Ṣé spending sọ̀rọ̀? Ẹni kí spending lọ fún yín ní picture nurse àbí Westo?
Sit down.
Sit down, please. Please sit down. Bámi ọba gẹ̀ lẹ́yìn kò yẹ kó jókòó. Sit down, girl.
Adéolú Aládé, ẹ káàsán o.
Ẹ jọ, ẹ mute o.
Tó fẹ́ drop phone number.
Ẹ máa drop ẹ ní.
Lẹ́sìn.
Sá o, àmọ̀pẹ́ ń gbọmọ ní school.
Jojo.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Lẹ́sìn.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Lẹ́sìn.
No, mi need ẹ mo ní mo wá ẹ please, second person. Ok, ẹ bá fẹ́ nurse picture, ẹ lọ sí Pàǹtí, wọ́n lẹ picture yẹn síbẹ̀ àti ti Prime Boy, gbogbo wọn ó wà ń bẹ̀. Ṣe ti gbọ́? Ẹ má béèrè lọ́wọ́ lẹ́ńtì mọ́. I've done my part. Èyí tẹ́ ṣe fún spending, ìyẹn part yín lẹ ṣe yẹn.
Ẹ káàárọ̀.
Ẹ má béèrè nurse kankan lọ́wọ́ mi. Ẹ ṣé gan, God bless you.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma o. Yes ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ pé bí wọ́n ṣe gbé Mohbad sábẹ́ step, pé Mohbad kò délé, pé ṣẹ́rẹ́ mi náà ń ro ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé gan.
Ṣọ́rọ̀ mi ti yé yín? Ọmọ yẹn ò délé pé tòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ìgbà tí wọ́n parí gbogbo iṣẹ́ yìí náà wọ sábẹ́ step.
Ẹ ṣé gan.
Òun náà fi yọ kámẹ́rà yẹn dànù.
Ẹ ṣé, ẹ parí ẹ, ẹ parí ọ̀rọ̀.
Gbogbo wípé nọ́ọ̀sì wá treat kinní yẹn, ṣẹ́ rí ẹni kí n sọ fún yín, ṣẹ́ rí gbogbo question, ṣẹ́ rí gbogbo question tí gbogbo wa ń béèrè, ṣẹ́ ń gbọ́?
Àní wọ́n fi nọ́ọ̀sì ṣe scope ni.
Èmi wọ orí bẹ́ẹ̀dì òun ni bàbá ẹ̀.
Ẹ́ ṣẹ́ ń gbọ́ nkú?
Yes, mo gbọ́.
Ṣẹ́ ń gbọ́ mi? Ẹ lọ kọ sílẹ̀.
Mo ń gbọ́ yín mà.
Mohbad lòun fún gbogbo àwọn èèyàn lọ́pọlọ yẹn. Òun ló ń gbé wá fún everybody tó ní ká ṣẹ́ mọ̀ pẹ̀lú mi àkàn béèrè strange question báyìí. Ṣọ́rọ̀ mi ti ń yé yín? Ẹ wo ọ̀rọ̀ nọ́ọ̀sì yìí.
Yes o.
Ṣé ẹ mọ̀ pé gbogbo platform tó ń jà fún Mohbad justice, ṣé ẹ mọ̀ pé gbogbo wọn láti bí ìjẹta, gbogbo wọn kàn ń béèrè nọ́ọ̀sì, wọ́n kàn ń béèrè nọ́ọ̀sì, nọ́ọ̀sì tí wọ́n béèrè láti 5 years tẹ́lẹ̀? Ṣó ti ń yé yín?
Ẹ.
Ẹ wo nọ́ọ̀sì tí wọ́n béèrè láti 5 months tí everybody ṣẹ̀ṣẹ̀ sí. Ẹ mọ̀ pé Mohbad ló ṣe gbogbo iṣẹ́ yẹn.
Mohbad kan ló ń ṣe gbogbo yẹn, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àbòsí. Ẹ̀sán kan tí nọ́ọ̀sì fẹ́ ṣe fún wọn. Spending tó wà ní mọ́tò láti show òun dé, ẹni tó gbé wá sí orí show, ó ní pé òun ò lè sọ̀rọ̀. Ṣé bá tọwọ́ bọ̀ lẹ́nu ni?
Ok, so uncle
Ṣé lẹ́ǹtì tó wà ní London, ẹ̀dúró, lẹ́ǹtì tó yẹ pé wà ní London, àwọn tó bail ẹ̀, owó tá a filẹ̀, kí ló kàn mí? Ṣé rí nǹkan tó wà níbẹ̀ ni pé táwọn nǹkan tó yá àwọn èèyàn ni pé àti kówó jẹ lórí nọ́ọ̀sì ni mo block. Ṣé rí bí case nọ́ọ̀sì ṣe wà tó clean, kò sí anybody tó ń pariwo pé wọ́n jalè kan, ó ṣe kíní kan. Ṣé rí àwọn tó kù, ọ̀rọ̀ owó ló ń fa wàhálà. Ṣé rí nọ́ọ̀sì àbíṣẹ́ gbọ́ oye owó tó fi bail nọ́ọ̀sì? Nobody. It was clean. Nọ́ọ̀sì wà okay, ó sùn dáadáa, ó jí, ó fọyín ẹ̀, ó wà okay, ó ń dẹ́ngẹ́, ó dẹ̀ ń post. Ọjọ́ coroner inquest yóò wá sọ tẹnu ẹ̀, ṣó tán àbí ò tán? Ẹ wá ń wá nurse. Tẹ bá fẹ́ picture nurse, ẹ gba Pàǹtí lọ. Picture sì wà ńbẹ̀.
God bless you, Lenchi. God bless you. God bless you.
Ẹ fẹ́ dá case.
Everything tẹ bá dáwọ́lé ló máa da.
Àmín.
Thank you for that statement.
Wo ò rówó kó jẹ lórí nọ́ọ̀sì àti block ẹ̀. Ìgbà tá a ti rí pé wọ́n ń dáwó, wọ́n ń dáwó, wọ́n ń dáwó, mo ní láyé, this nurse, I'm gonna stand responsible for this person. Kò sówó tó máa kó jẹ́ ń bíbá ẹ̀. Mo dẹ̀ black àárín yẹn, ó tán, simple as ABC. Ẹ jọ ṣe gbọ́, ẹ gbọ́ ní problem, mo block ibẹ̀ yẹn ni. Àbí ṣe gbọ́ ní problem? There is no problem from that end. So if you want nurse, nurse will come in the right time by the grace of God. When it comes to the coroner inquest, everybody, everybody, including Wunmi, including everybody, wá wá fèsì ojú wọn, Grand Fanta, wá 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 bá adájọ́. When they start charging people, ìgbà yẹn lẹ máa rí nurse. If you want to see nurse picture, go to Panti, ẹ máa rí picture ẹ wà. In fact, when Westo tó lọ síbẹ̀, Westo lọ sí Panti, èmi ò lọ Panti. London lèmi wà, mi ò gbé Nàìjíríà.
So àwọn tó ń lọ sí Pàǹtí, we can get the picture. Westo is my colleague, òun náà lè lọ get the picture yẹn. They are in Nigeria at the moment. Is a host. Everybody tó wà ní Nigeria, they say, oh, they can go there if they need the picture. No. Free, ó wà free, well, it's very free.
Ṣé mọ̀ uncle
Tó bá ti dẹnu ọ̀nà gate yẹn, by your left, wàá ti rí bọ́ọ̀dì yẹn, gbogbo àwọn tó arrest, wàá rí Fayé Tayọ àbí kí lórúkọ ẹ̀, wàá rí ń bẹ̀, ẹ lọ jẹ́ picture ẹ̀ ń bẹ̀.
Uncle Ṣé wá rí àwọn kan wá sọ wípé Wùmí, wọ́n ní Wùmí gangan ló lọ gba bail nọ́ọ̀sì yẹn.
Simple, yes. Irọ́ ló pa o, ẹjọ́ nítorí Ọlọ́run, irọ́ ni o, ẹjọ́ o, Wùmí ò ṣe nǹkan kan o, jẹ́jọ́ ọmọ ọlọ́mọ tún jókòó o, ẹ má drag ẹ lọ síbi tí nọ́ọ̀sì wà o.
Ó ti
Narrative burúkú leléyìí o. Ẹ má yẹ kó dorí yín rú, ẹ má yẹ kó da orí yín rú, because I know what is going on.
Ó ti tán.
Kí ni nọ́ọ̀sì fẹ́ dà nínú justice for Mohbad nísìn? Ẹ nísìn, ẹ sọ nǹkan, ẹjọ́ ẹ̀yin tá ẹ̀ ń sọ̀rọ̀ yìí, kí ni justice for Mohbad àti nurse fẹ́ ṣe? Nurse came 99.9, bàbá dé ní 99.9. Àwọn tó pa ọmọ sínú ilé, ẹ̀ drag wọn, ẹ̀ sọ̀rọ̀.
Àbí o, I wonder o.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn wá ìgbà tí ò sí narrative.
Is not even about
Ọ̀dọ̀ Lẹ́ńtì kò sí narrative kankan mọ́, ọ̀dọ̀ Lẹ́ńtì lẹ́fẹ̀ẹ́ wá.
I need the nurse as at of now. When you get to the court, let them go there and
Ṣẹ́rí gbogbo wọn tún gbé nọ́ọ̀sì báyìí.
Ẹ̀yin tẹ́ bá bèrè nọ́ọ̀sì, ògùn máa pa yín.
talk. Ah, people were calling on Prime Boy because Prime Boy is already on social media.
Ògùn máa pa yín. Bèrè nọ́ọ̀sì, ògùn máa pa yín. Ẹ tó rọ yín, ẹ máa jọ jóná ni. From now henceforth, ẹ má máa bèrè nurse, ó máa fojú sunkún ọmọ ẹ 100%. Máa mo filẹ̀ báyẹn. What do you mean?
Pè èpè abeg
Enough, enough. Nígbà tí
Èyí tó kọ́kọ́ gbé wá before the
abeg o.
nígbà no, hold on, I know the reason why I'm saying this.
nurse ní ọ̀rọ̀ owó.
Nígbà tí
Wọ́n ṣe yẹn tán, wọ́n tún gbé nọ́ọ̀sì wá.
Ẹ tún wá gbé nọ́ọ̀sì wá, fẹ́ change narrative. Nígbà tí nọ́ọ̀sì, nígbà tẹ kó àwọn Prime Boy, tẹ kó gbogbo wọn síbẹ̀, ẹ lọ bèrè ẹjọ́ lọ́wọ́ wọn. Ẹ wá fẹ́ contaminate justice for Mohbad.
Ṣe mọ reason lẹ́ńchì? Ṣe mọ reason tí wọ́n ṣe ń distract?
Yes.
Bọ́ǹbù tí Wùmí jù last, ẹ jẹ́ ká padà sórí bọ́ǹbù yẹn nítorí ọ̀fẹ́ ká sọ yà á sọ tó ní, "Don't talk about that boy o, ó máa favour ọkọ mi." Bọ́ǹbù yẹn ni ò fẹ́ ká máa sọ, nítorí ẹ̀ gangan gangan ni wọ́n ṣe ń ṣe distraction.
Ṣe ti rí? Kò lè work Sẹ́ kò lè work.
Antics wọn nìyẹn. Antics wọn nìyẹn.
Ṣe rí, ẹ jẹ́ n sòótọ́ fún yín níwájú Ọlọ́run àti ènìyàn, tá a bá gba justice yìí, àwọn tó ń béèrè nọ́ọ̀sì yìí àwọn ló fà á. They are the parasites in this TikTok. Ẹ máa jẹ wájú, ẹ máa jẹ ẹ̀yìn.
Don't promote the talk again. Let's ignore it.
Kí ni ẹjọ́, kí ni nọ́ọ̀sì fẹ́ stand fún yín? Ok, tó bá máa mú picture nurse, ẹ fẹ́ lọ create content, kò lè jọ, irọ́ lẹ pa, kò lè work.
And you see, people did not understand that.
So those people that, excuse me, excuse me, please hold on.
Wait, what people did not understand is that the main reason of bailing Prime Boy and Spending is not for them to come outside to come and talk. Westo said it clear. Is that to give them the same opportunity with other witnesses that are outside. Tí àwọn Wunmi and Darosha could be roaming street freely. Let the nurse, Prime Boy and Spending also have the same opportunity. That was why they were bailed, not for them to come to social media to come and be saying something that will be used against them. No, when they get to the inquest, they will be given opportunity to talk. Anything they talk, we'll use it to analyze them. Anybody that will go down will go down.
Please, when is the next inquest?
They said it's gonna open in March.
Okay. March is just tomorrow or next.
See, let me tell you something. We have people that we can talk about. Bringing nurse, doing like this. Kí ni nurse, ṣe ni nurse máa bá yín sọ̀rọ̀ ni? Nurse is he has her own lawyer. Kò lè sọ̀rọ̀. Kò lè ṣe anything. She's okay. Ara ẹ̀ ti yá, ara ẹ̀ wà okay. She's fine. She's not gonna talk to anybody until the inquest. Ẹ lè bà case yìí jẹ́. Wọ́n ní òun ló ń bẹjọ́ jẹ́. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, àwọn ò ń ṣe bẹ́ẹ̀. We are a professional. We do things with common sense.
Ọ̀rọ̀ ti níyànjú gan láti bẹ̀rẹ̀.
Tó bá tún ti gbé nọ́ọ̀sì wá sí gbogbo defence nurse, gbogbo all nurse allegation lọ́fẹ́ master.
Àti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ ti níyànjú. Àti ìjọ́ tó ti fẹ́ lọ gbé sí yẹn gangan lọ̀rọ̀ ti níyànjú. Àtìgbà yẹn gan la ti rí gbogbo kúlẹ̀kulẹ̀ ọ̀rọ̀.
I'm not coming down. I'm not coming down. Ẹni tó bá máa gbọ́rọ̀ nọ́ọ̀sì wá kó lọ sí pàǹtí, kó lọ ya picture ẹ̀.
Àti rí ibi tí wọ́n ti ń jó. Àti rí ẹni àti rí ibi tí àti rẹ́ni tí sórùn lára ẹ̀ láti ọjọ́ tó ti lọ gbé sí yẹn láti rẹ́ni tí sórùn.
Ìgbà tẹ́ ẹ sọ pé you want us to come and talk, did you want them to contradict themselves? Okay, Spending came. He said he saw Mohbad 9 p.m. Most people did not take it.
Most people did not take it. So let these people get to court. When they get to court, they are going to express themselves better, and there will be lawyer there to question them. Ah, make we dey chill jare.
Mi ò mọ pé mo narrative tó fẹ́ tó ń wá, wọ́n wá nurse káàkiri. I don't, when I was sleeping, oh, ah, nurse, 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 mo ní ẹ fi wọ́n lẹ̀, wọ́n wá content ní, kò dẹ̀ sí content. There's no content for you guys. Kò sí mọ́, kò sí nǹkan tó ṣẹlẹ̀ lórí internet. If you don't know how to analyse, ẹ lọ jókòó. Let us continue. We are looking for proceeding something, future things. We are heading to America now to do our protest. Ẹ sọ yẹn, ẹ ń wá nọ́ọ̀sì wèrè kan káàkiri. Dambro bankashege.
Lenchi, Lenchi, let me just say in a nutshell, all this thing that is being played out.
Yes. O.
Everything I hear that Wumi say, Adura say, this, the police report, all those things. To me, I don't believe a dime. Hmm? The only thing I believe is what I saw at the graveside.
Thank you, thank you. Ẹ ṣé gan.
At the graveside. Lenchi, you are ẹ̀gbọ́n ni yín, ṣe gbọ́ ó yé yín. At the graveside, we saw it. That science performed can only be performed by those people that buy that off him. So ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀, from the beginning we have seen the end already. So it was not a hidden thing.
Hello, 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 ma.
Oh, her physically, yeah.
Hello, hello, ma. Hello, ma. Let me buttress your point. You know, the lady asked Baba Mohbad láti lọ ró òkú yẹn because she knew definitely wọ́n pa No, wọ́n pa ni, as in kákẹ́ ló.
That she off the light. Yeah, that's it. She off the light.
So now, if the man was gullible to have followed suit, the thing could have been a reverse case.
It won't work. It won't work. Why am I saying that? Because you see, African spirituality is what she offered him, but she already did African science at that graveside. One black pot, wọ́n ti ka, they have counted all the ingredients inside the black pot and one white cloth.
Yeah. Pé wọ́n á ṣe ẹni á ṣe with the belief that yes, that's what I'm saying now. Ẹni yẹn á rò pé òun ti ṣe nǹkan tó máa authenticate meanwhile wọ́n ti already nullify ẹ̀.
Tó ti ó ti already Parí iṣẹ́ kí bàbá tó lọ ro. Ó yẹ yín.
Exactly.
So it will not work.
They know what they are doing.
So òun ti gbé ọwọ́ kan tó ga jù sókè before kí bàbá tó fẹ́ lọ gbé ẹsẹ̀ lásán, ó ti kọ́kọ́ ti parí iṣẹ́. So a ti rí ẹ, kì í ṣòru lọ́sàn-án. Ká ní òru ni a ní rí àwọn tó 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 pa á.
Àwọn àáfàá gbogbo tó ń wá síbẹ̀ kí ni àáfàá
Ṣùgbọ́n ọ̀sán gangan lẹ pa lẹ̀dẹ̀ lọ sín.
ẹni tí ò ń ṣe tí ò ń ṣe Muslim kí ni àáfàá lọ síbẹ̀.
Ẹ̀yin tẹ̀dẹ̀ ẹ̀yin tẹ̀dẹ̀ ọ̀fẹ́ àárí yín, because tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣèṣì ṣẹlẹ̀ lọ́wọ́ èèyàn, ká ní pé ẹ̀mí kan bọ́ lọ́wọ́ èèyàn ní mistake or èèyàn mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n á ní tó bá fẹ́ pé òkú yẹn kó jà, ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Ohun tó ń ṣe yẹn, òun náà ní kán lọ ṣe. So kò sí tàbí ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti sọ rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti lọ gbé fún.
Láti bẹ̀rẹ̀.
So kí la tún sọ pé ọ̀rọ̀ kí ló ṣe nurse, kí ló ṣe Prime Boy?
Kí ni nurse fẹ́ dà fún yín? Dambro bá ṣègè.
Kí ló kí ọ̀rọ̀ ti sọ rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àwọn problem ta ní ni police, Nigerian police.
Ẹni tó wà ní Ẹni tó wà ní mútọ̀ láti Kò sọ̀rọ̀.
Òun wọn nìṣòro wa.
Ah, Mohbad ti kú sábẹ́ step. Mohbad ṣiṣẹ́ oríṣiríṣi. Ok, bàbá dé 99.9.
Onílé ẹgbẹ́ ẹgbẹ́ sábẹ́ step. Imagine Onílé onílé.
Nọ́ọ̀sì náà dé. Ok, Ẹ dúró, ẹ dúró. Ṣe rí ọwọ́ yẹn, ọwọ́ tí wọ́n mì yẹn, ìka Mohbad, ìka finger Mohbad ni wọ́n fi ń yí ọwọ́ yẹn. Ẹ wá fi tọ́ nọ́ọ̀sì wọlé. Mo fẹ́ fún yín ní insight kẹ́tì yín lè là dáadáa. Ọwọ́ tí wọ́n mì yẹn, òun ni nọ́ọ̀sì fi wọlé. Wọ́n yà sí nọ́ọ̀sì, nọ́ọ̀sì dẹ̀ wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, ok, bọ̀bọ́ yẹn sì wà láyé ṣá, kóun máa lọ. Nǹkan tóun rí nìyẹn. Bọ̀bọ́ tó máa dé kó wá sọ yòókù ní inquest. Ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́? Ọwọ́ tẹ rí yẹn, ìka ẹ̀ ni wọ́n mì tó fi ya picture yẹn. Bọ̀ ká ní pé wọ́n ti delete ẹ̀ nínú fóònù nọ́ọ̀sì, ṣe máa rí ọwọ́ yẹn? Ẹ̀yin òmùgọ̀ yìí. Estocras, ṣe wà ókè?
Hello, ẹ wo.
Papa my guy, báwo ni jàre?
Hello, hello, hello.
Mo wà ń bẹ̀ jàre.
Lẹ́yìn
No dey sweat for this matter now.
I
No
Wait, excuse me.
don't understand the people.
mind.
Hold on, hold on, please.
Number one, the matter no dey court.
Hold on, please, hold on. Hold on, please, hold on, please.
People talking about contempt. Ẹjọ́ tí o ti dey court, ẹ̀ tí ní contempt, they are still in investigation level.
Wọ́n ti ní court àbí?
Number two, if the nurse comes out to talk, what benefit is it to anybody?
What benefit? What it have used?
Are we police? If you get whatever she wants to say, what do you want to use for it?
To just to be talking and talking. It doesn't make sense. Those who have spoken, what have we done with the information they give?
Thank you.
Are people not disputing? Eléyà ní òun gbà, eléyà máa ní òun ò gbà, kí ló ń sọ? You are saying Lynch bail the nurse. Àwọn tó lọ bail Prime Boy àti Spending kan, kí làwọn ṣe? Are they not all suspects? Were they not bailed? If they don't meet bail condition, they won't be bailed. And if police can grant them, they've been granted bail. Whether Lenchi, whether me, whether anybody from anywhere bails them, they are bailed. So people should face the real matter and discuss on critical things, not on frivolous matter. Because we spend more time talking about frivolous things and just faffing around, talking rubbish, and things are happening. They know they see them. Things are happening.
Wọn ò rí kankan. À ń ṣe protest Islamic Council no support.
Guy, things are happening on this matter. Things are happening on this matter.
Ah, ṣé ṣé Christ, ṣé wọ́n lè bẹ́ẹ̀ máa gbogbo nǹkan tí mò ń ṣe lábẹ́lẹ̀ underground torí pé mi fẹ́ máa sọ jáde ni.
You know,
I'm not the type of person. I work with the free. See, ẹ wo ibi tí mo ti ń ṣiṣẹ́, he gave me the idea of most of the things of justice for Mohbad. I don't need any damn from anybody because ẹ wo bó ṣe ń drag ara wọn now. It's because, okay, tí n bá fún wọn láyè gbókè o, ó yá, èmi náà fẹ́ ṣe jura mi lọ, a máa make owó lórí nurse, but I have to block that place because mi fẹ́ kó wà toxic. I block it.
Oh guy, no mind. Àwọn tó bail Spending àti Prime Boy, àwọn kan ló ń drag kiri ẹni pé wọ́n ti náwó àwọn jẹ.
Àbí The nurse side is peaceful.
So what is the big deal in this anyways? But for me, people always look for what is not just to do, drag. People that we should be dragging are the police. Who is dragging police? That did the shabby investigation.
I'm telling you.
Is any? Let me tell you something. The defendants in this matter will win this case against the state because of the shabbiness of the police. Police have shown us what they are doing. Police have an answer. They've told us their answer, and they are working towards their answer. The answer is simply this: they want to hang this death of Mohbad on people. These three people.
Ẹ ti gbà tán.
Prime Boy, the nurse, and Spending.
The nurse.
Now, all their autopsy and toxicology is just to work to the answer that they've given us.
Thank you.
Tell me, you told us that this guy used his fist to break a glass. And tó bá fọwọ́ fọ́ glass, ṣé glass yìí ò ní gé lọ́wọ́? Nothing happened to his fist. Forearm ẹ̀ ló ní one stab. Ẹ wá sọ pé glass wound nìyẹn. Secondly, why do they want to have toxicology?
Eso Christ.
Just to establish that the nurse injected him with something. That is what they want to establish.
Thank you.
Nothing else.
Ah, ẹ ti gbà tán.
This is not investigation now. No investigation. What are we talking about?
Eso Christ. Eso Christ.
And people are here and you are talking about show us the picture. What do you want to do with the picture if you get the picture?
Eso Christ, ẹ jẹ́ sọ̀kan fún yín. Ṣé rí ọ̀rọ̀ Prime Boy àti Sam Larry? He work adjacent to the release of Sam Larry. Ẹ jẹ́ sọ fún yín bó ṣe ṣẹlẹ̀.
Yes, now.
Ṣé rí nígbà tí Prime Boy ó ní òun ò báyọ̀ jà, but the police insisted pé Prime Boy báyọ̀ jà. Number one, àti agree. Sam Larry actually show a line of pinning him down to pay for Mohbad death. Òwò ló wà nú fíìmù yẹn, ìwọ ló yọ pankẹ́rẹ́ sí bọ̀bọ̀ yìí. So the police made a mistake when this thing first started. Ìyábọ̀ Òjó àti gbogbo wọn, they said if anybody from January to December and the person now die in between, that person is responsible for that person's death regardless of nǹkan tó pa á àti ìmọ̀ nǹkan tó pa Mohbad. Sam Larry na bẹ̀tẹ̀ máa mú. Now when we now put Sam Larry into the prison, now they have to make Prime Boy wanted on internet. They use that one to deceive us. Nígbà tó ní kíní tari kíní internet yẹn pé wanted, inú wa dùn pé yes, àti rólè. Nígbà tó wá tẹ iṣan mọ́ Prime Boy ní pé you fight with Mohbad, fight with Mohbad yẹn. Now Prime Boy is now fall into that category of that one year. Sam Larry is out. This is the case. Èmi ní one conversation with the main police. Wọ́n ní people don't understand the game. Sam Larry have to leave because we will sue Sam Larry for bullying, not in that one year, because the constitution of Nigeria say that, and Prime Boy fit into that category. Òun ni Prime Boy ṣe tó sà nìyẹn. They now use Prime Boy as a substitution.
They just want to nail someone now.
Ẹ máa gbọ́dọ̀ nọ́ọ̀sì wèrè kan bíbá ẹ lè analyse it.
I beg you. All this thing. We are okay.
Dura said that
Jẹ́ kí n sọ̀kan fún ẹ lẹ́ǹtì. Àwọn tó bail Spending, Ṣebí wọ́n sọ wípé Naira Marley náà send owó lára owó tó fi bail SMD.
Thank you.
Ẹ ṣe lọ́ máa drag ẹ̀.
Thank you.
Ẹ ṣe lọ́ máa drag ẹni ẹ̀, ó ṣe jẹ́ Lenchi lẹ́ ń drag.
Thank you.
You no go drag that person.
Èmi mo gbé picture spending.
Na wetin we dey talk here?
Èmi mo gbé Èmi mo gbé picture spending sórí page mi tí mo distribute ẹ̀. Ẹ wá ní kí ló máa wá nurse.
Wetin we dey talk about sef?
Ẹ lọ Ẹ bá bí mo ṣe ní picture spending ni. Ẹ̀yin ẹ lọ sí kí ló pé, ẹ lọ sí pàǹtí, ẹ máa rí picture gbogbo wọn bẹ̀. Ó sì wà ń bẹ̀ dísìn, kò tí ì pé 5 months, ó sì wà ń bẹ̀. Wọ́n máa ń lẹ̀ síbẹ̀ for good 5 months. Ẹ lọ yà ń bẹ̀. What the hell?
The truth of the matter is, all these suspects, police have called them suspects. At the end of the day, if the matter goes to court, if they are guilty, they go in for it. But police cannot release people on bail if they don't feel they should go on bail. Number one, ẹni tó ní murder case lọ́rùn, tẹ́ bá release on bail, tó bá lọ commit suicide ńkọ́?
Ó tán.
Case parí nìyẹn, or tó bá sá lọ, case parí nìyẹn, or káwọn kan lọ pa, case parí nìyẹn. So if police are actually releasing the people, they know that these people are not really, really, really the suspect. They know they are not really, really the suspect. And moreover, we are still at the investigation stage. Matter yìí gan wọn ò tí ì gbé lọ court, àìtí dé court. So talking that someone is doing contempt of court, kí ló, do you know the meaning of contempt of court? Talking that ND man for picture, kí ló fẹ́ fi picture ẹ̀ ṣe? It doesn't make any sense because at the end of the day, everybody is just having emotional discussion. Emotional discussion. And most of the discussion we had from beginning of this matter till now, they are all changing like London weather. Tóòrùn bá ràn láàárọ̀, òjò á rọ̀ lọ́sàn-án.
Lọ́sàn.
What are we talking about? Everyone just come here, talk, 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 talk. Police are the people that we should be dragging. Have they done the due diligence?
Thank you.
They've not done it. All the assertion they came with, their preliminary report only shows us their answer. They are working from answer, and all they are doing is trying to get the calculation that will fit this. Toxicology, Tony Ponwonche, there is no toxicology anywhere. They will still come with a result and tell you toxicology. They've done the autopsy all this while. And many people don't even know the difference between toxicology and autopsy.
Reliable.
Autopsy is simply examining the body. A corpse, you examine all the body and write everything down. If there is a stab, you check the degree of the stab and you ascertain if it can kill that person. Toxicology is simple. NDLEA ń ṣe lójoojúmọ́, àwọn footballer ń ṣe lójoojúmọ́. It is just to check the toxin in your blood. In your blood. So why would they take gbogbo footballer tó máa ní pé or sport people tó bá ní wọ́n ní drug?
Why would they take that sample abroad if NDLEA is doing it every day?
It is simple toxicology. NDLEA test people for drug.
Sorry, sir. Sorry, sir. You know they say there They say there is a trace of laughing gas in the system.
It is toxicology.
How did they get that?
So what are people actually talking about in this toxicology tó ń pariwo, tó ń sọ mariwo doro, mariwo doro?
Ó sú mi o. Ó sú mi.
What are we doing now? What are we doing?
Ó sú mi.
Ẹ lọ sí lab university, wọ́n ṣe toxicology fún yín. What are we talking about?
3 days ló ń gbà, 3 days, 3 days.
Wọ́n ṣe nǹkan kan.
Autopsy àtijọ́ yìí.
24 hours wà.
Very unreliable.
Lenchi, you are in the system now. When they do autopsy for a body, you can go and bury the body.
Yes, now. We do we do it every day. We do every day.
Because you will just snap the body, take note of everything, the form and everything.
We do screening. À ń ṣe lójoojúmọ́.
Kí là ń sọ now? Kí là ń sọ? Àwa àwa Nàìjíríà táwa brilliant.
I'm doing arrest. A máa ṣe arrest lójoojúmọ́.
Adẹ̀ wá sọra wa dolódo torí pé à ń discuss gbogbo àdolódo àlò brain wa láti máa fi sọ̀rọ̀. We are just talking. At the end of the day, we be fighting each other. Ó ju àwo, ó náwó, ó bail, ó ṣe. Ṣáwọn tó gba owó tó bail ló pààyàn ni?
I don't understand. Èmi tí mo block àárín yẹn, the nurse area is clean and clear.
Àbáwọn tó pààyàn.
Ó fine pa. Àwọn tó lọ gbowó, gbogbo ẹ̀ ló ń dàrú lórí internet.
Ọmọ. Abeg.
Ẹ lọ YouTube, kẹ́ lọ wo gbogbo time pariwo ń bẹ̀ yẹn.
Abeg, all this thing na just thing.
Come on, man. You guys should chop brain. Stop that. Nobody should come here. Oh yeah, come on, come on. You people supposed to be happy that we are brainstorming things. Now we are going to America. Ká lọ bá wọn fà ń bẹ̀. Ká lọ sí lab yẹn. We are going to the lab.
Baba, make I tell you something. If una go to that lab, you no go see anything because they no send anything to that lab.
So that is
Nothing dey that lab.
One station settled.
Nothing dey there. All station settled.
Nothing dey that lab.
Kò yí àwọn ẹgbẹ́ nurse.
No lab. They no send anything to any lab.
Ṣé ilẹ̀
At the end of the day, they will come with one stupid report. They no get anything for that lab. Na lie.
They are just buying time with another
Na lie.
They are
All
10 weeks.
buying time.
of una. Now they listen to which lab?
Wicked people.
Mr. Lenchi,
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, kẹ́ lọ síbẹ̀.
Nigerian police ṣe shame o.
Mr. Lenchi, good morning.
We are going we are going to the length to make sure that all Nigerians know that these people are lying.
Which lab? Which lab?
Òun ni iṣẹ́ tẹ̀mí fẹ́ ṣe fún gbogbo yín.
No, no, deceiver.
Ta ni ò mọ gbọ́kàn fẹ́ràn sẹ́nu káwátì?
A very big shame to Nigeria. Very, very big shame. Ọ̀rọ̀ yìí dẹ̀ máa wọnú history.
Ẹ wá wá nurse kan káàkiri. You people don't have a job.
Ó máa wọnú history. Ọ̀rọ̀ yìí máa wọnú history. Ó máa wọnú inú history Nigeria. Ọ̀rọ̀ yìí máa wọnú history. Sanwó-Olú is a very big shame for you. Time tó dẹ̀ wá ń bẹ̀ ni tó bá ń porí ìkòkò wá porí ajá tó fi sè. Time tó ṣẹlẹ̀, ìwọ náà ti wọnú ẹ̀. Wọ́n máa dárúkọ ẹ̀, Sanwó-Olú.
For the rest of this Mohbad justice for Mohbad, for the rest of this justice for Mohbad, kò bá jẹ́ 2039, kò bá jẹ́ 2090 90, ó sì wà ń bẹ̀.
Very big shame.
Àwọn ọmọ sì wà fi lọ kàwé ní school.
Lẹ́sìn àwa ń dúró díẹ̀ ní York o. Mo ti fi nọ́mbà mi sílẹ̀ fún ẹ látijọ́ yóò pè mí o.
Ẹ bá ṣe ọkọ fún mi ibi tí mo fi hàn yín yẹn, àdúgbò yẹn mo máa dé sí.
Ó send ẹ̀ sí mi ni.
Mo máa send ẹ̀ sí yín lọ́sàn-án yìí. Mo máa send ọkọ sí yín. So mo máa ẹ ṣẹ́ ní mo máa bá yín sọ̀rọ̀ ṣá, nǹkan kan máa ṣẹlẹ̀ ládùúgbò yẹn.
Lenchi.
Yes.
Good afternoon, my brother. How are you?
Yeah, I'm fine. What's up? Yeah.
I'm not too bad though. Good afternoon, everyone. Lenchi, to be honest, I know today will come to pass because it's been going on on social media, on TikTok, about nurse, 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 nurse. And personally, I know we spoke about this, and according to what you told me, I believe that it's a right decision to take because none of the prime suspects should have been flaunting around on TikTok anyway, because that is not professional. But we understand that most of them were used for one reason or the other, and that can actually have an effect on this justice for Mohbad. But one thing we need to understand is that in an environment where there's all this going on, this is not courtroom. There's still coroner inquest in place. There's still investigation that they want to start doing now. So if you telling us that there's a nurse, a nurse has written a statement, a nurse will be available in court, why can't we not just all believe that and wait for the court to invite nurse? Like you said earlier on this platform now, that bringing us out to talk on platform, what difference would it make? Would that satisfy the social media, or would that satisfy who, me, you, or any other person that is waiting for that? I just don't want us to be dragging each other on this matter because this case, people are working on it. There are lawyers, there are team Baba, whatever. They're doing all their best on it. So we should just try and calm down. I don't know why we'll be coming for one another in a different way. It's just it's not in that we could be using this moment to talk about something good, like to talk about the case, how especially this 10 weeks they gave us. Me and you both know that that's a lie because they first told us that the hospital the specimen was sent to, straight away the next day we started calling them until they confirmed there was no specimen sent to them. I called them myself as well. So obviously, these 10 weeks, we were hoping that they want to use it to correct themselves, but we still believe that these people are lying to us. There is something that they are hiding. They lied to us about the hospital. There was never any government hospital burned down in Lagos during the EndSARS. As far as I was concerned, the only hospital that got burned down was a Lagoon Hospital, and it's not owned by the government. It's a private owned hospital. So there's so many things that's not clear. They have been so so inconsistent with their words. The police failed us. Whoever is behind all these people, all of them. Because we have seen cases that the police in Nigeria have handled, murder case, and they eventually done a good job to let us know who by that NNPC man, that Chidinma lady.
Yeah, now Osifo, Osifo, Osifo.
Yeah, they done a good job there. So why this one?
Just how many how many days? Only 2 days. They did everything.
2 days of each investigation here. Check the phone, check everything, check this, check that.
Two days, 2 days. Péré ẹ wá ń béèrè nọ́ọ̀sì lọ́wọ́ mi.
So why is this Mohbad own? Why is it different?
It's not transparent.
But what I know is that no matter how long you guys want to hide what happens to Mohbad or by Mohbad, we are going to get the justice.
Ẹ gbàgbé ẹ̀. Sure pa sure.
110. But it might open a lot of wounds. It might open a lot of secrets. It might open a lot of things. But justice, we will get it. So please, guys, let us just try. We know there is no way they can buy our brain, no matter what. If they buy Mr. A, they can't buy B, C, D, E, F, G, H, all the way to Z. So, Renchi, let us please let us listen to a few Mohbad song. Let's calm down the tension and let us talk.
Yeah, Like I thought, there's no tension anywhere. I just want to advise everybody to stop all this noise because if you don't have anything to do, go and do your research.
Òun náà ni tension yẹn nìyẹn. People asking for nurse picture and all of that. Let's listen to Mohbad song.
What no, they it's Panti one bear playing music. It doesn't. My play music, oh. But let me be honest with you guys. Tẹ́ bá fẹ́ nurse, nurse ò lè ṣe nǹkan kan, kò gba justice fún yín. Àwọn tó pa Mohbad, tó fi Mohbad sábẹ́ step, òun ní Spending àti Lifestyle. Darosha wà ń bẹ̀. Nurse came 99.9 on that coroner inquest.
Darusha, Darusha, Darusha need Darusha need to be pulled with his balls to come out.
Ẹ máa rí. No, you can't put see. Ẹ lè pe Darosha. Darosha ti lọ ṣe omi ẹ̀gẹ̀gbà. Omi ẹ̀gẹ̀gẹ̀ ni wọ́n sọ fún mi. Ó ti lọ fi tó bá ti porúkọ Darosha lẹ́ẹ̀kan, ò lè pe mọ́. Ó Ẹ̀hẹ́n, tẹ bá tó mẹ́rin bíi márùn-ún, tẹ wá ń drag ẹ̀, ó make sense.
Irọ́ o, a máa pé pa. Ẹ ká máa pè ẹ ká máa pè pa ká lè sọ fún wọn pé oògùn yẹn ò ṣiṣẹ́.
Ẹ lè pé ẹ lọ kọ́ sílẹ̀ tó bá ti porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan, ó ti ṣe ẹ̀bẹ̀gẹ̀gẹ̀, ó ti ṣe omi ẹ̀gẹ̀gẹ̀, ó ti ṣe.
A máa pè a máa pè pa a máa pè pa a máa pè pa A máa pè
Ó pàbúrò.
Mi ò ṣiṣẹ́ o.
pa today today today
Òṣìkà ẹ̀gbọ́n pa àbúrò Dàróṣà.
today Lenchi
Lẹ́ǹtì omi
Ó pa àbúrò.
today like today like this Today like
gẹ̀gẹ̀ ò lè kọjá Atlantic Ocean o.
No, ṣe rí bẹ́ẹ̀ ṣe wà báyẹn?
this we are coming we are coming on live to drag Darosha
Òṣìkà ẹ̀gbọ́n pa
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà báyẹn?
today.
àbúrò Dàróṣà.
Tẹ bá ní ògẹ̀gẹ̀ lára, wo bí Darosha da, ọmọ máa ja yín jẹ lára ni. But Darosha ti
Irọ́ o
Yeah,
ṣe ẹjọ́
irọ́ o.
Òṣìkà
játijàti.
máa travel fún ẹ báyìí ẹ̀kan ni.
ẹ̀gbọ́n pa àbúrò
Today we are going to
Lanchi,
Dàróṣà.
drag Darosha.
Ó pa àbúrò.
Lenchi, make I tell you something, eh? Make I tell you something. You see, all of us should look at critical thing. You know, nǹkan tó fi kán ọrùn bọ̀bọ̀ yẹn is to give final confirmation that he's actually dead.
Yes. Dead ni tó fi lè kọ.
Now tell me, who are those around him? Nígbà tí bàbá yẹn fi wọ́n sílẹ̀.
Ta ló bend ọrùn ẹ̀ sínú bẹ̀ yẹn?
Thank you. Àní tó àwọn tó pa á nìyẹn. It's as simple as
Àwọn tó pa á nìyẹn.
Ó Darosha ni.
that.
Darosha báwo?
It's a full confirmation.
Darosha ló kọ́run ẹ̀.
Make sure he dies.
We are dragging we are going to drag him to the core.
Ẹ dẹ̀ kán ọrùn ẹ̀. What are we talking about now?
Ṣé Ato Christ, ṣe nígbà tí mò ń pariwo ní ọ̀dọ̀ Papanaro last time, tí mò ń pariwo Darosha, Darosha, kò tó 10 minutes, ó lọ ju ojú kinní kan sórí internet. Tẹ́ ẹ̀ bá pariwo nígbà tí mo pariwo Banky W pé ó gbá Wizkid, ọjọ́ kejì ní narration ẹ̀ jáde. Wọ́n wà lórí life mi jọ yẹn. Ẹni ẹ má jẹ́ n sọ because I'm coming back to come and talk about everything. Ìgbà tí báyìí sì wà process.
No, these things are simple now. Ah,
Lenchi, we will promote that calling out of Darosha in all platform from today on.
You go and design Darosha, kẹ́ design yẹn kẹ́ máa pè é.
From from today from today on, we are calling him out because you know why?
Darosha tó gba 2 million.
Put it here. I will promote it. I will.
Lenchi, you know why?
Lenchi, Lenchi, you know Darosha, he collected 2 million and because okay,
Ejo, hold on. Ejo, ma, Marcus, Ejo, hold on. Ejo, hold on. Lekonola, hold on, please. Darosha has most of Mohbad's personalities like iCloud, Apple ID, account, immunization account, business account. He has access to every single thing, 110%.
100.
He is the one in control of that immunization as we speak. And money still being paid into that immunization business account.
100%.
110. Yeah. So Darosha needs to drag. A month before Darosha died, he still sent 1,000 pounds to someone through immunization account. I will get the concept from. I will get the receipt. I will cover the person's name and we will display it. Darosha needs to be dragged. Ogun tó kọ́
You meant
Yes now.
lọ́wọ́ ẹ̀.
a month after Mohbad died.
Ó ti ṣe omi ẹ̀gẹ̀gẹ̀.
No. A month before.
Ó ti ṣe omi ẹ̀gẹ̀gẹ̀.
Before.
If you don't if you don't drag him.
A month before.
Before. Before. It was
Before.
You don't spoil.
a payment. It was a payment.
Ṣé kí ṣòwò lélẹ̀? Jẹ́ mu jáde, jẹ́ kí n wo ṣòwò lélẹ̀.
It was it was a payment. It was a payment authorized by Mohbad though.
Ẹ jẹ́ n wò ná ṣòwò lélẹ̀. Mo
It was a payment
Team
ní kíní ẹ̀ lọ́wọ́
authorized by Mohbad.
Lagata, check this out. Check this out. See people living with Mohbad in his house. He has about four family members living with him. Now, if these family members were not corrupt, To killing this guy. Who can actually kill him from outside?
Aristocrat, he said, "I've been living with frenemies."
Nobody.
Látàyè JNC Survivor Mi ò ní gbà.
Bloody idiots. What are we talking about now? Ẹ wá fẹ́ nílẹ̀ mọ́ àwọn tí ò sí ń bẹ̀. E no fit happen.
Gbogbo wa Gbogbo wa la ẹ ti Aristocrat, ẹ ti pòwe kan lẹ́ẹ̀kan pé ta ni o mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì.
All of una, all of them know about it.
We all know that this is the game from the beginning. And from moment there is inconsistency in their word, in their statement, my brother, you know already that they are trying to nail it on. Ẹ mọye kú tọ́nú ti pa ni, wọ́n ní air infection ni, wọ́n náà ló fa ni, wọ́n ní kinní kan.
Ah, wọ́n ní mákẹ́jẹ̀, mákàngbá, mákàwò, mákẹ́jẹ̀ kọ́, mákàgùgù ni.
Wọ́n ní mákẹ́jẹ ni. It is crazy. It's
Àwọn onígúgúrú ìyà.
It's